Ẹ jẹ́ gbogbo wa gbọ́ ohun tí Àràbà wí. Ẹ jẹ́ a gbọ́ ohun tó wí. Bàbá Àràbà, ẹ wá gbọ́ ohun tí bàbá yìí wí. Bismillah.
Tó ló ń bá wa kó sí wọn nínú, tí ẹ̀fún fún wọn, tédì dì wọ́n, tá a rí kan nínú ìran mùsùlùmí tó bá pe ìkan nínú oníṣẹ̀ṣe lẹ́jọ́ pé ó bú òun, ó parí o. Ó parí o. Sọ àmọ́ tèmi máa gba gbogbo ìran mùsùlùmí lẹ́ni o. Mò ń gbà yín lámọ̀ràn gidi gan. Gbogbo ìran mùsùlùmí tí ogun ń gbénú, tíjà ń jà, tó fẹ́ mọ̀ bóyá ìṣẹ̀ṣe yìí wà bí kò sí, ẹ pé oníṣẹ̀ṣe kan lẹ́jọ́ tó bú yín. Tó bá bẹ̀ yín títí ẹ má gbọ́, ẹ gbé lọ kóòtù, ẹ jẹ́ kọ́rọ̀ ẹ̀ délé ẹjọ́ nàbà ẹ̀ lè rẹ́jọ́ ẹ̀dá o tá a bá wà láyé yìí o.
Tó gbọ́ ogun lẹ fẹ́ lò.
Ẹ kókò délé ẹjọ́ làá kàn ń béèrè.
Ogun lẹ fẹ́ lò.
Kókò délé ẹjọ́, ẹ lè rẹ́jọ́ ẹ̀dá ṣe béèyàn lá lọ bá ń bẹ̀. Ṣé èèyàn máa dájọ́ ẹbọra ní nígbà tá a jalè, a sì pààyàn, a sì báyé jẹ́, a sì tún tiwa ṣe?
Ṣẹ gbọ́.
Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ ná. So tẹ́ bá ti rè ẹnìkan nù wá dé ilé ẹjọ́, tí ó dúró síwájú tó ní olúwa mi, tọ́bẹ̀ lọ́wọ́ oníṣẹ̀ṣe kan pé àáfà báyìí ló mú ẹjọ́ ẹ wọ́n ló bóun àbó ló sọ sóhun, ó jẹ̀bi àbó jẹ̀bi, tó ní mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé, tí adájọ́ sọ pé tọ́ fún díẹ̀ yìí, mo sún ìgbẹ́jọ́ mi sí on the 5 oṣù tó ń bọ̀, ó tó o. Nígbà wà ní dúró de ń yára ṣẹ̀ṣẹ̀ nù.
Ẹ̀gbọ́n táràbà ń wí.
Ìyẹn ó ti fi hàn pé lẹ́ni tí ilé ayé dúró yìí, ilé ẹjọ́ Yorùbá pàápàá bọ̀, wọ́n pa lówe, wọ́n ní àkí ti ilé ẹjọ́ bá aṣọ ọmọ ọ̀yá ńlẹ́.
Ẹ bá parí
Ọ̀tọ̀ ọmọ ọ̀yá tọ̀nù, ọmọ ọ̀yá tọ̀nù, ọmọ ọ̀yá tọ̀nù. Tọmọ ọ̀yá bá ti wá tó láti ọ̀dọ̀ mùsùlùmí, àfi òkú lẹ̀ fọlọ́.
Ẹ̀gbọ́n táràbà ń wí.
Ọmọ ojú bẹ́ẹ̀ lọ.
Ẹ̀gbọ́n tí Àràbà ń wí. Àràbà ń sọ pé wọn ò ní rí ẹjọ́ yẹn dá nílé ẹjọ́. N tó sọ nìyẹn o. Gbogbo aláfẹ́ tí ara wa gbọ́. Ẹ dàsú pé wọn ò wọ́n máa fògùn mú adájọ́, adájọ́ ò ní mọ ohun tó ń sọ. Àwọn máa penetrate adájọ́. Tuntun gbọ́ lẹ́nu ẹ̀, tuntun gbọ́ n tó sọ nìyẹn o. Tuntun gbọ́ lẹ́nu ẹ̀, tuntun gbọ́.
Tó ló ń bá wa kó sí wọn nínú, tí ẹ̀fún fún wọn, tédì dì wọ́n, tá a rí kan nínú ìran mùsùlùmí tó bá pe ìkan nínú oníṣẹ̀ṣe lẹ́jọ́ pé ó bú òun, ó parí o. Ó parí o. Sọ àmọ́ tèmi máa gba gbogbo ìran mùsùlùmí lẹ́ni o. Mò ń gbà yín lámọ̀ràn gidi gan. Gbogbo ìran mùsùlùmí tí ogun ń gbénú, tíjà ń jà, tó fẹ́ mọ̀ bóyá ìṣẹ̀ṣe yìí wà bí kò sí, ẹ pé oníṣẹ̀ṣe kan lẹ́jọ́ tó bú yín. Tó bá bẹ̀ yín títí ẹ má gbọ́, ẹ gbé lọ kóòtù, ẹ jẹ́ kọ́rọ̀ ẹ̀ délé ẹjọ́ nàbà ẹ̀ lè rẹ́jọ́ ẹ̀dá o tá a bá wà láyé yìí o.
Ó lè rẹ ẹ lè rẹjọ́ ẹ̀dá n tó sọ nìyẹn.
kókò délé ẹjọ́ làá kàn ń béèrè. Kókò délé ẹjọ́, ẹ lè rẹ́jọ́ ẹ̀dá ṣe béèyàn lá lọ bá ń bẹ̀.
Ṣẹgbọ́.
Ṣé èèyàn máa dájọ́ ẹbọra ní
Ẹ̀ẹ́ ta lọ́lọ́run jẹ́ bọ́ra.
nígbà tá a jalè, a sì pààyàn, a sì báyé jẹ́, a sì tún tiwa ṣe? Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ ná. So tẹ́ bá ti rè ẹnìkan nù wá dé ilé ẹjọ́, tí ó dúró síwájú tó ní olúwa mi, tọ́bẹ̀ lọ́wọ́ oníṣẹ̀ṣe kan pé àáfà báyìí ló mú ẹjọ́ ẹ wọ́n ló bóun àbó ló sọ sóhun, ó jẹ̀bi àbó jẹ̀bi, tó ní mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé, tí adájọ́ sọ pé tọ́ fún díẹ̀ yìí, mo sún ìgbẹ́jọ́ mi sí on the 5 oṣù tó ń bọ̀, ó tó o.
Àlàyé. Kò sọ̀rọ̀.
Nígbà wà ní dúró de ń yára ṣẹ̀ṣẹ̀ nù. Ìyẹn ó ti fi hàn pé lẹ́ni tí ilé ayé dúró yìí, ilé ẹjọ́ Yorùbá pàápàá bọ̀, wọ́n pa lówe, wọ́n ní àkí ti ilé ẹjọ́ bá aṣọ ọmọ ọ̀yá ńlẹ́. Ó tán, ọmọ ọ̀yá tọ̀nù, ọmọ ọ̀yá tọ̀nù, ọmọ ọ̀yá tọ̀nù. Tọmọ ọ̀yá bá ti wá tó láti ọ̀dọ̀ mùsùlùmí, àfi òkú lẹ̀ fọlọ́. Sọ àbọ̀dọ̀ àbọ̀ ìbọn ṣe ọmọ ojú bẹ́ẹ̀ lọ.
Ẹ̀gbọ́n tó jáde lẹ́nu Àràbà, ó ní wọn ò lè rẹ́jọ́ dá nílé ẹjọ́. Ó ní sọ́ńdájú ẹbọra ní àbẹ́ ẹ̀gbọ́n tó wí. Ó ní sọ́ńdá ẹjọ́ ẹbọra, wọn ò lè rí ẹjọ́ dá nílé ẹjọ́. Ń tó sọ nìyẹn. Dàsú pé àwọn máa bóyá wọn máa ṣe nǹkan sádájọ́ ni o, bóyá wọn máa lọ tọwọ́ bọ adájọ́ lọ́pọlọ ni o, bóyá wọn máa ṣe nǹkan kan ni o, kò yé wa. N tó sọ ni tuntun gbọ́ lẹ́ẹ̀kan sí. Mo kàn fẹ́ pílẹ̀ ẹ̀, gbogbo àjọ gbọ́ tuntun gbọ́.
Tó ló ń bá wa kó sí wọn nínú, tí ẹ̀fún fún wọn, tédì dì wọ́n, tá a rí kan nínú ìran mùsùlùmí tó bá pe ìkan nínú oníṣẹ̀ṣe lẹ́jọ́ pé ó bú òun, ó parí o. Ó parí o. Sọ àmọ́ tèmi máa gba gbogbo ìran mùsùlùmí lẹ́ni o. Mò ń gbà yín lámọ̀ràn gidi gan. Gbogbo ìran mùsùlùmí tí ogun ń gbénú, Tíjà ń jà tó fẹ́ mọ̀ bóyá ìṣẹ̀ṣe yìí wà bí kò sí, ẹ pé oníṣẹ̀ṣe kan lẹ́jọ́ tó bú yín.
Ẹ lò ṣẹ̀ṣẹ̀ Yí kárí onírọ́.
Tó bá bẹ̀yìn títẹ̀ ẹ má gbọ́, ẹ gbé lọ kóòtù.
Àgbọ̀.
Ẹ jẹ́ kọ́rọ̀ ẹ̀ délé ẹjọ́ nàbà ẹ̀ lè rẹ́jọ́ ẹ̀dá ọ̀tá àbáyé wà láyé yìí o.
Ó ti délé ẹjọ́ báyìí.
Ẹ kókò délé ẹjọ́ làá kàn ń béèrè.
Wọn náà lè rẹ́jọ́ dá.
Kókò délé ẹjọ́, ẹ lè rẹ́jọ́ ẹ̀dá ṣe béèyàn náà lọ bá ń bẹ̀. Ṣé èèyàn máa dájọ́ ẹbọra ní?
Ẹ ti gbọ́. Wọ́n fẹ́ fògùn bá dájọ́.
Nígbà tá a jalè, a sì pààyàn, a sì báyé jẹ́, a sì tún tiwa ṣe, ẹ jẹ́ kó ṣẹlẹ̀ ná. So tẹ bá ti rè ẹnìkan nú wa dé ilé ẹjọ́ tí ó dúró síwájú tó ní olúwa mi, tọ́bẹ̀ lọ́wọ́ oníṣẹ̀ṣe kan pé àáfà báyìí ló mú ẹjọ́ ẹ wọ́n ló bóun àbó ló sọ sóhun, ó jẹ̀bi àbó jẹ̀bi, tó ní mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé, tí adájọ́ sọ pé tọ́ fún díẹ̀ yìí, mo sún ìgbẹ́jọ́ mi sí on the 5 oṣù tó ń bọ̀. Ó tó o n táwa ń dúró de ń yára ṣẹ̀ṣẹ̀ nù. Ìyẹn ó ti fi hàn pé lẹ́ni tí ilé ayé dúró yìí, ilé ẹjọ́ Yorùbá pàápàá bọ̀, wọ́n pa lówe, wọ́n ní àkí ti ilé ẹjọ́ bá aṣọ ọmọ ọ̀yá ńlẹ́. Ó tán, ọmọ ọ̀yá tọ̀nù, ọmọ ọ̀yá tọ̀nù, ọmọ ọ̀yá tọ̀nù. Tọmọ ọ̀yá bá ti wá tán láti ọ̀dọ̀ mùsùlùmí, àfi òkú lẹ̀ fọlọ́ so àbọ̀dọ̀ àbọ̀ ìbọn ṣe ọmọ ojú bẹ́ẹ̀ lọ.
Gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ̀gbọ́n tí àràbá wí, àràbá náà lè rẹ́jọ́ dá. N tó sọ nìyẹn, ó náà lè rẹ́jọ́ dá. Oníṣọ́ ń dájọ́ ẹbọra ni. N tó sọ nìyẹn. Oníṣẹ́ wọn ń dá ẹjọ́ ẹbọra dàsú pé ilé ẹjọ́ o, adájọ́ ò lè rẹ́jọ́ dá, kò possible táwọn bá wà láyé. Ẹ̀yin adájọ́ tẹ wà ń kóòtù lẹ́ni o, àràbá ti throw challenge, ó lẹ́mìí yín ò gbé. Àràbá ṣe pé ẹ̀mí yín ò gbé, ẹ lè rẹ́jọ́ dá, kò sí ní tẹ́ lè ṣe. Ẹ̀tútù gbọ́.
Tó ló ń bá wa kó sí wọn nínú tí ẹ̀fún fún wọn tédì dì wọ́n, tá a rí kan nínú ìran mùsùlùmí tó bá pe ìkan nínú oníṣẹ̀ṣe lẹ́jọ́ pé ó bú òun, ó parí o.
Ṣẹgbọ́n o.
Ó parí o. Sọ àmọ́ tèmi máa gba gbogbo ìran mùsùlùmí lẹ́ni o. Mò ń gbà yín lámọ̀ràn gidi gan, gbogbo ìran mùsùlùmí tí ogun ń gbénú, tí jà ń jà, tó fẹ́ mọ̀ bóyá ìṣẹ̀ṣe yìí wà bí kò sí, ẹ pé oníṣẹ̀ṣe kan lẹ́jọ́ tó bú yín.
Ṣé ń gbọ́?
Tó bá bẹ̀yìn títẹ̀ ẹ má gbọ́, ẹ gbé lọ kóòtù. Ẹ jẹ́ kọ́rọ̀ ẹ̀ délé ẹjọ́ nàbà ẹ̀ lè rẹ́jọ́ ẹ̀dá o tá a bá wà láyé yìí o. Ẹ kókò délé ẹjọ́ làá kàn ń béèrè.
Wọ́n náà lè rẹ́jọ́ dá.
Kókò délé ẹjọ́, ẹ lè rẹ́jọ́ ẹ̀dá ṣe béèyàn náà lọ bá ń bẹ̀.
Ṣé ń gbọ́?
Ṣé èèyàn máa dájọ́ ẹbọra ní? Nígbà tá a jalè, a sì pààyàn, a sì báyé jẹ́, a sì tún tiwa ṣe, ẹ jẹ́ kó ṣẹlẹ̀ ná. So tẹ́ bá ti rè ẹnìkan nú wa dé ilé ẹjọ́ tí ó dúró síwájú tó ní olúwa mi, tọ́bẹ̀ lọ́wọ́ oníṣẹ̀ṣe kan pé àáfà báyìí ló mú ẹjọ́ ẹ wọ́n ló bóun àbó ló sọ sóhun, ó jẹ̀bi àbó jẹ̀bi, tó ní mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé, tí adájọ́ sọ pé tọ́ fún díẹ̀ yìí, mo sún ìgbẹ́jọ́ mi sí on the 5 oṣù tó ń bọ̀. Ó tó o.
Ṣé ń gbọ́?
N táwa ń dúró de ń yára ṣẹ̀ṣẹ̀ nù. Ìyẹn ó ti fi hàn pé lẹ́ni tí ilé ayé dúró yìí, ilé ẹjọ́ Yorùbá pàápàá bọ̀, wọ́n pa lówe, wọ́n ní àkí ti ilé ẹjọ́ bá aṣọ ọmọ ọ̀yá ńlẹ́. Ó tán, ọmọ ọ̀yá tọ̀nù.
Ẹ̀yin yìí jà sálà.
Ọmọ ọ̀yá tọ̀nù, ọmọ ọ̀yá tọ̀nù. Tọmọ ọ̀yá bá ti wá tán láti ọ̀dọ̀ mùsùlùmí, àfi òkú lẹ̀ fọlọ́. So àbọ̀dọ̀ àbọ̀ ìbọn ṣe ọmọ ojú bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin adájọ́ kóòtù ní Ìlọrin, wọ́n lẹ́ẹ̀lẹ̀ rẹ́jọ́ dá o. Wọ́n náà lè rí ẹjọ́ dá pé kò sí tẹ́lẹ̀ ṣe, wọn kì í dájú ẹ bọ́ra. Ẹ̀tútù gbọ́ lẹ́kọ̀ọ́ sí mi ò lọ́rọ̀ kankan sọ ju fẹ́ kọ́ ẹ rí ni pé ohun tó sọ rèé o.
Tó ló ń bá wa kó sí wọn nínú tí ẹ̀fún fún wọn tédì dì wọ́n, tá a rí kan nínú ìran mùsùlùmí tó bá pe ìkan nínú oníṣẹ̀ṣe lẹ́jọ́ pé ó bú òun, ó parí o.
Ó parí o.
Ó parí o. Sọ àmọ́ tèmi máa gba gbogbo ìran mùsùlùmí lẹ́ni o. Mò ń gbà yín lámọ̀ràn gidi gan, gbogbo ìran mùsùlùmí tí ogun ń gbénú, tí jà ń jà, tó fẹ́ mọ̀ bóyá ìṣẹ̀ṣe yìí wà bí kò sí, ẹ pé oníṣẹ̀ṣe kan lẹ́jọ́ tó bú yín. Tó bá bẹ̀yìn títẹ̀ ẹ má gbọ́, ẹ gbé lọ kóòtù. Ẹ jẹ́ kọ́rọ̀ ẹ̀ délé ẹjọ́ nàbà ẹ̀ lè rẹ́jọ́ ẹ̀dá o tá a bá wà láyé yìí o.
Ṣé gbọ́?
Ẹ kókò délé ẹjọ́ làá kàn ń béèrè.
Ẹ lè rẹ́jọ́ dá o.
Kókò délé ẹjọ́, ẹ lè rẹ́jọ́ ẹ̀dá ṣe béèyàn náà lọ bá ń bẹ̀.
Ṣé ń gbọ́?
Ṣé èèyàn máa dájọ́ ẹbọra ní?
Wọ́n máa dájọ́ ẹbọra ní.
Nígbà tá a jalè, a sì pààyàn, a sì báyé jẹ́, a sì tún tiwa ṣe. Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ ná. Tó tẹ́ bá ti rè ẹnìkan nú wa dé ilé ẹjọ́ tí ó dúró síwájú tó ní olúwa mi, tọ́bẹ̀ lọ́wọ́ oníṣẹ̀ṣe kan pé àáfà báyìí ló mú ẹjọ́ ẹ wọ́n ló bóun àbó ló sọ sóhun, ó jẹ̀bi àbó jẹ̀bi, tó ní mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé tí adájọ́ sọ pé tọ́ fún díẹ̀ yìí, mo sún ìgbẹ́jọ́ mi sí on the 5 oṣù tó ń bọ̀. Ó tó o.
Ṣẹ́gbọ́.
Táwọn dúró de yàrá ṣẹ̀ṣẹ̀ nù. Ìyẹn ó ti fi hàn pé lẹ́ni tí ilé ayé dúró yìí, ilé ẹjọ́ Yorùbá pàápàá bọ̀ wọ́n pa lówe.
Pé
Wọ́n ní àkí ti ilé ẹjọ́ bá aṣọ ọmọ ọ̀yá ńlẹ́. Ó tán, ọmọ ọ̀yá tọ̀nù, ọmọ ọ̀yá tọ̀nù, ọmọ ọ̀yá tọ̀nù. Tọmọ ọ̀yá bá ti wá tán láti ọ̀dọ̀ mùsùlùmí, àfi òkú lẹ̀ fọlọ́ sọ àbọ̀rọ̀ àbọ̀ ìbọn ṣe ọmọ ojú bẹ́ẹ̀ lọ.
Ṣẹ́gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ń kóòtù, ẹ bá wa fi wọn adájọ́ pé wọ́n ní àlè rí ẹjọ́ ẹ̀dá táwọn bá wà láyé o. Àràbà ló sọ bẹ́ẹ̀. Ó ní àlè rí ẹjọ́ tí ara Ọlọ́run dá tóun bá wà láyé. Tẹ́ bá ti gbé oníṣẹ̀ṣe kankan lé ilé ẹjọ́, ẹ lè rí ẹjọ́ ẹ̀dá táwọn bá wà láyé. Ṣé lóòótọ́ ni? Sàlámà lẹ́kùn aramọ́tòlá abárakàtò. Mo kàn ti pé kí n pílẹ̀ gbogbo yín rí pé ohun tó wà nù brain wọn leléyìí, pàǹtí tó ń gbé sínú brain wọn òun leléyìí, pé n táwọn bá ṣe ó dà ṣe gbé. Ẹ̀yin wo ohun táwọn bá ṣe wo àṣegbé ni nínú brain tiwọn nìyẹn. Òun ṣe tọ́lọ́hún sọ nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ lágbára kankan. Èmi ò tiẹ̀ rí ti nínú làárọ̀ ẹ̀, mo kàn rí fídíò yìí látànà, mo pa ah, wéré ní ní òkè àṣírí ti tú kí gbogbo èèyàn rí. Tàṣù pé bí ẹ fẹ́ lọ tọ́ bọnú adájọ́ lọ́pọlọ ni, bóyá ẹ fẹ́ sóògùn sádájọ́ ni, bóyá ẹ máa fa oògùn bá adájọ́ sọ̀rọ̀ ni, ẹ̀ ó yá jẹ́ ká rí. Ẹ̀yin adájọ́, Dr. Ali Fulani àti gbogbo òkúta gidi, ẹ̀ play kíní ìfadájọ́ kádájọ́ gbọ́n tó wí. Ó lẹ́ẹ̀lì rẹ́jọ́ dá. Káwọn lọ́ọ̀yà lọ fi wọn adájọ́ pé ẹ̀lì rẹ́jọ́ dá. Àwọn máa ṣe kankan, àwọn amọ̀ tó fẹ́ ṣe kò yé wa. Kọ́lọ́ máa ṣe ṣàánú wa. Subhanaka Allahumma wa bihamdik, wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa atubu ilayk. Àmọ́ pàwọn tá à ń bá yín ta, a máa bá yín jàjà ọpọlọ, ẹ̀yin lẹ́ máa jábọ̀. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.